Pẹ̀lú bí ètò ìdìbò ààrẹ ọdún 2027 bó ṣe ń súnmọ́lé, tó ń kanlẹ̀kùn gbọ̀ngbọ̀n, táwọn olóṣèlú tó sì ti ń sáré kiri, tó ti ń múra gidigidi lórí bí yóò ṣe jẹ́ pé àwọn ló kàn ó àti pé àwọn ni yóò jáwé olúborí lọ́dún 2027. Ọ̀kan pàtàkì lára àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó tún jẹ́ agbẹjọ́rò lásìkò yìí, tó sì tún jẹ́ ọlọ́wọ́ ọ̀tún fún gbajúgbajà ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, olóṣèlú àti oníròyìn ní tó díje dupò ààrẹ lọ́dún 2019 àtọdún 2023, Comrade Ọmọyẹlé Sowore, ìyún Amòfin Dèjì Adéyanjú ìlà ń sọ nípa ẹ̀ o. Ó mà ti sọ̀rọ̀, ó ti tú àṣírí ìdí mẹ́fà tó fi jẹ́ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò tún jáwé olúborí lọ́dún 2027, tí ọkùnrin náà tó sì ti jẹ́ kó di mọ̀ wípé ẹni tó bá mọ̀ nípa òṣèlú tó sì lè wòye òṣèlú yóò mọ̀ pé gbogbo ohun tó ń sọ yìí confirm ní, gẹ́gẹ́ bí àṣà àwọn olóyìnbó, pé kó ti dájú pé ìdí mẹ́fà tó ń fẹ́ kà náà ni yóò jẹ́ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó jáwé olúborí lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2027. Ǹjẹ́ kí ni àwọn nǹkan mẹ́fà tí Amòfin Dèjì Adéyanjú, tó ti fi ìgbà kan rí jẹ́ olórí ẹgbẹ́ ọ̀dọ́ ẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀‐èdè yìí, kí ni àwọn ìdí mẹ́fà tó kà tó fi jẹ́ kó di mọ̀ pé Tinubu ni yóò jáwé olúborí lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2027? Ìdí àkọ́kọ́ òní bó ṣe ní báwọn gómìnà alátakò látinú ẹgbẹ́ òṣèlú PDP àti ẹgbẹ́ òṣèlú míì bó ṣe ń ya lọ sínú ẹgbẹ́ òṣèlú APC báyìí, ó lẹ́ni bá mọ̀ nípa òṣèlú yóò mọ̀ pé eléyìí yóò fún Tinubu ní ọwọ́ òkè, ètò òyìnbó ń pè ní upper hand, láti jáwé olúborí. Ìkejì ó ní bí ò ṣe sí ẹgbẹ́ òṣèlú alátakò tó fẹsẹ̀ múlẹ̀, ìyún lack of opposition in the country, tí ó gba àwọn ẹgbẹ́ òṣèlú alátakò, pàápàá PDP àti Labour Party, tí wọn tó jẹ́ pé ìjà ní lónìí lọ́la, tó jẹ́ pé ẹgbẹ́ òṣèlú ADC táwọn míì tó ń kóra wọn sí, wọ́n tó ti ń bára wọn jà báyìí. Ó ní gbogbo eléyìí ni yóò jẹ́ kí Tinubu kúkú jáwé olúborí. Ìkẹta ni bó ṣe ní àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò méjèèjì ní Alhaji Atiku Abubakar àti Peter Obi, bó ṣe jẹ́ pé àwọn méjèèjì wọ́n fẹ́ fi tipátipá ṣàjáde dípò ààrẹ, onílé yìí yóò tó fọ́ ẹgbẹ́ àwọn alátakò sí méjì, tó sì lè yìí yóò tún ran Tinubu lọ́wọ́. Ìkarùn-ún òní bó ṣe jẹ́ kó di mọ̀ pípé bíi ti ọdún 2013 sọdún 2014 táwọn olóṣèlú ẹgbẹ́ òṣèlú alátakò tó kóra wọn jọ sábẹ́ ẹgbẹ́ òṣèlú kan tó parapọ̀ di APC, ó ní kò sírú ẹ̀ ní àsìkò yìí. Ẹlẹ́karùn-ún, ó ní lórílẹ̀‐èdè Nàìjíríà, bá a ṣe ń pín ipò ààrẹ láàrin apá gúúsù àti apá àríwá, onílé yìí ó tún ran Tinubu lọ́wọ́ láti jáwé olúborí, nítorí pé àwọn apá gúúsù ò ní gbà kí agbára kó padà sí ilẹ̀ Haúsá lọ́dún 2027. Ètò wa ló parí ẹ̀. Ó ní ti àwọn alágbára olóṣèlú ilẹ̀ Haúsá kan tó láwọn náà fẹ́ di ààrẹ lọ́dún 2031 tí ipò agbára bá padà sí ilẹ̀ Haúsá, ó ní wọ́n mọ̀ pé bí Àtíkù tó bá fi di ààrẹ lọ́dún 2027, kò ní lè dá ipò padà fún Haúsá mọ́, yóò gbé padà fún apá gúúsù, tí ò ní lè jẹ́ káwọn di ààrẹ. Tó sì ní gbogbo àwọn eléyìí ni wọn yóò ṣiṣẹ́ fún Tinubu lábẹ́lẹ̀ láti rí i pé ó jáwé olúborí kán lè tètè di ààrẹ lẹ́yìn tó bá parí sáà ọdún 8 ẹ̀ lọ́dún 2031.